Ijó ni wọ́n ń jó, ayọ̀ ni wọ́n ń yọ̀ nínú ilé gbajúgbajà òṣèré tíátà ní Ọmọọba Jídé Kòsọ́kọ́. Ǹjẹ́ kí ni èrèdí ijó òun ìdùnnú pẹ̀lú ayọ̀ tó ń ṣẹlẹ̀ nílé wọn lásìkò yìí? Wọ́n ní ọkùnrin ní tíátà yìí náà ló yẹ lóyè o. Tá a bá rẹni tó ń gbèwé ẹ̀sùn kiri, ìyẹn petition àbòsí, wọ́n ti sọ pé irú ẹ̀ kò lọ́wọ́ ẹbí nínú. Nítorí àpèwájọ yìí ni Moronfolu Babaṣọlá bẹ́ẹ̀ ojúlówó ni tá a bá ń sọ nípa ọmọ yìí tó gbéyẹ̀wò láti ṣálẹ̀ ọ̀run gbangba. Ìròyìn kan náà ló wà níta èyí tí ẹbí ọlọ́mọọba The King Kòsọ́kọ́ Royal Family fi síta. Níbi tí wọ́n ti sọ pé kẹ́nikẹ́ni má dá àwọn kẹni má mà ní lóhùn, Jídé Kòsọ́kọ́ gan ni ifá mọ̀lẹ́bí mú. Òun sì ni ọlọ́jà tuntun fún ẹbí Àpènà. Wọ́n ní àwọn ẹbí gan fọwọ́ sí ìgbésẹ̀ yìí nígbà tí wọ́n yan Babájídé nítorí ó tọ́ sí. Lónìí ọjọ́ Sátidé, ọjọ́ 31 oṣù kínní ọdún yìí náà ni wọ́n sọ̀rọ̀ síta nípa ìwé ẹ̀sùn tí apá kan nínú ẹbí wọn lẹ́yìn tí Akínsànyà Ọlọ́jọ́ Kòsọ́kọ́ buwọ́lù wípé kí ìjọba ìpínlẹ̀ Èkó má dá àwọn ẹni yìí lóhùn. Wọ́n ní kò sí wàhálà kankan lórí ipò ọlọ́jà. Láfikún, wọ́n ṣàlàyé pé láti ọdún 2020 ni wọ́n ti yan ọmọọba Abíọ́lá Ọlọ́jọ́ Kòsọ́kọ́. Síbẹ̀ títí di ọdún 2026 wọn ò ṣe ìwúyè. Èyí ló mú àwọn ẹbí panupọ̀ láti yan ẹlòmíràn sípò yìí. Bẹ́ẹ̀ gbogbo ẹbí ló fọwọ́ sí pé Babájídé lóye kan. Ní báyìí tí àwọn èèyàn méjì, ọmọọba Surajudeen Abiodun Ọlọ́jọ́ Kòsọ́kọ́ àti ọmọọba Theophilus Ọlọ́jọ́ Kòsọ́kọ́ wà lọ gbẹ̀yìn kọ̀wé ẹ̀sùn síjọba. Lẹ́yìn táwọn méjèèjì wà níbi ìpàdé tí wọn ò sọ̀rọ̀ wípé ìgbésẹ̀ yìí ò tẹ́ àwọn lọ́rùn. Wọ́n ní àbòsí ni wọ́n ń ṣe ò, nítorí náà kí gómìnà Babájídé Sanwó-Olú kọ etí ikún sí wọn. Wọ́n túbọ̀ ṣàlàyé pé ìpàdé ẹbí àkọ́kọ́ táwọn ṣe nílé olórí ẹbí Mutiat Àṣàbí Àlí Balógun ní ọjọ́ 24 oṣù kínní ọdún yìí. Lẹ́yìn tí àwọn ògúnná gbòǹgbò ọmọ ẹbí wa, àwọn tọ́rọ̀ kàn pẹ̀lú ọmọọba Ọlọ́jọ́ Kòsọ́kọ́ fún rẹ̀ gan ni wọ́n ti yan ọmọọba Babájídé Kòsọ́kọ́ tí gbogbo ẹbí sì faramọ́. Lẹ́yìn èyí ni wọ́n wá pe ìpàdé gbogbo ẹbí lọ́jọ́ Tuesday, ọjọ́ 27 oṣù kínní ọdún yìí ní Ìgà Kòsọ́kọ́. Ibẹ̀ ni wọ́n ti kéde ìgbésẹ̀ yìí fún ẹbí tó kù. Èyí fi hàn wípé kò sí àbòsí lórí bí wọ́n ṣe yan ọlọ́jà tuntun. Lórí awuyewuye kan táwọn kan tún ń gbé kiri pé ọba Èkó aláyélúwà ọba Rilwan Akíọlú lọ́wọ́ nínú bí wọ́n ṣe yan ọlọ́jà tuntun. Wọ́n ní kò sí ohun tó jọ bẹ́ẹ̀ o, nítorí ìgbésẹ̀ ẹbí lásán ni. Wọ́n ti wá rọ gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú láti kọtí ikún sí ìwé ẹ̀sùn yìí, nítorí ara ló ń ta àwọn tọ̀hún, kì í ṣe pé àwọn ṣe àbòsí tàbí tako òfin ìṣẹ̀ǹdálẹ̀ lórí ìgbésẹ̀ àwọn yìí.